Ò ní lọ. Ṣé nígbà tí mo ka write up lady, bóyá ọkùnrin náà àbóbìnrin ló ní page yẹn, tó ní they knew what they did to you, but they are trying to paint you like a mad woman, but I love your zeal and your strength. Irọ́ ni, you refuse to leave them. Statement yẹn wá fún mi fọ́dà pé ah, tó tọ́ máa ní tí wọ́n bá sọ̀rọ̀ bí wọ́n á ní wèrè ni o, màá kúkú wá wùwà wèrè yẹn fún wọn gidi.
Ọ ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin ó ti jáde, ó ti sunkún síta o. Ó ti sunkún síta báyìí bí àwọn èèyàn bí wọ́n ṣe ń pè ní alágànná. Wọ́n ní Lizzy Anjorin wípé ó ti ya wèrè. Òun gan fúnra rẹ̀ ó fẹnu ara rẹ̀ sọ wípé ó ní tóun bá rìn síbí yìí, wọ́n ní ó ti ya wèrè o. Ó ní tóun bá rìn sọ́hùn, wọ́n ní ó ti ya wèrè. Ó ní ṣùgbọ́n kò sí nǹkan kan tí ó ṣe òun. Ó tún fi pẹ̀lú rẹ̀ wípé òun máa hùwà wèrè náà, òun máa hù fún wọn báyìí. Ó ní ní báyìí báyìí gangan lòun ṣẹ̀ṣẹ̀ máa gbé wà wèrè yẹn hù. Ó ní òun máa lọ gba certificate ní àrò kan tí Lizzy Anjorin sọ nìyẹn. Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀rọ̀ kágàn, ẹ jẹ́ ká fún yín láǹfààní láti wo fídíò náà ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí. Ó ti yá.
Ṣó yẹ yín sà? Ohun tí mo kàn mọ̀ ni wípé life Àdótòṣì will never remain the same. Àwọn ọmọ tó máa fojú sunkún, máa fẹsẹ̀ mi rìn lọ tí mi ò bá lọ gba certificate wèrè ní Yaba. Uncle, tí mi ò bá wùwà, tí mi ò bá gbé certificate wèrè pàdé gbogbo yín ní court, ẹni kì í ṣe mi. Ṣe rí ìwà wèrè yẹn, tí mi ò bá wù fún wọn, kó tẹ́ mi, kó bá jẹ́yàn kan ló ń wò mí, máa sọ tẹnu mi, máa sọ tẹnu mi. Mo lè listen, mo listen sí voice Mohbad, mo wá gbé padà sí voice Fọlá àti Mr. Lawal. Mo wá realize pé Gistlover, ìwọ tún ní spokesperson àwọn méjèèjì yìí. Ah ah, Àdótòṣì, wàá rìn, wàá máa rìn, ó dẹ̀ ní mọ́pọ̀ rìn, wàá ti dòkú. Àdótòṣì, kò sẹ́ni tó máa kọ́ yàrá ya ẹ̀. Final stage ló wà, yóò lè rúyè, o lè máa hùwà wèrè yẹ fún ẹ gangan. Ìwọ ò ṣiṣẹ́, èmi ń ṣiṣẹ́. Wà wá gbé, tó bá ti broke, wàá gbé Fọlá wá. Nǹkan méjì ló fẹ́ fi Fọlá ṣe o, tó mọ̀ kó máa yí mọ́ ẹ lọ́wọ́. Ẹní ẹ fẹ́ fi tọrọ bára owó birthday. Ẹlẹ́ẹ̀kejì, o fẹ́ gba foreign donation. Olórí burúkú, ẹlẹ́nu bí ẹnu àgùntàn èyí, Fọláṣadé sàrí ọmọ ládùn, ọmọ kíkẹ́ lọmọ tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀. Eye for eye, eye for eye, èmi ní eye for eye. Fọlá, máa wú wá bá ìwà wèrè fún ẹ. Wàá rí bí ṣe máa gbé wọ Mohbad kẹ̀dẹ̀ ní kò kú sẹ́ni tó lè lọ jí ibi tó sùn sí. Àdótòṣì ti rẹ́yìn ọmọ ọlọ́mọ. Fọlá, end ẹ̀ rèé, end, kò sí nǹkan kan mọ́, end ẹ̀ rèé. Audio ẹ̀ tán ti kó fún mi nísìn tó kó síta, 42 audio ní, ẹyọ kan ni mo sì treat, kò ní pé márùn kí wà àti Àdótòṣì kẹ tó kúrò láyé. Ah. Eléyìí ní please, who is Àdótòṣì? O dá mẹ̀bọ Gistlover mọ̀, o dá mẹ̀bọ Gistlover mọ̀, failed actress. Ah, Àdótòṣì amẹ̀bọ Gistlover ni, the one and only failed actress. Àdótòṣì amẹ̀bọ Gistlover ni, òun ló ń jẹ́ Àdótòṣì amẹ̀bọ Gistlover. Ó dé péjì ẹ̀, òun náà máa ń pè mí ní kí ló tẹ̀ máa ń pè mí, á ní former actress, èmi náà ń pè ní failed actress. Ah, ẹ mọ̀ pé ẹjọ́ là ń bògùrò ká tó sà. Ṣé Fọlá ṣiṣẹ́ owó rí láyé ẹ̀ ni? Èmi tí mo da owó ilé Fọlá lẹ́rìí, èmi tí mo da owó ilé ẹ̀ lẹ́rìí, èmi rèé. Ẹ bẹ́ẹ̀ gbọ́ tó sọ pé Mr. Lawal ó pe báǹkì, ó fẹ́ lọ yáwó. Ó tún sọ bí kan, ó ní àwọn táwọn bá fẹ́ jẹun báyìí, Mr. Lawal máa yáwó lọ́wọ́ àwọn online, òun làwọn fi ń jẹun. Fọlá fúnra ẹ̀ ló sọ, fúnra ẹ̀ lórí kọ́ọ̀dù ẹ̀. Àdótòṣì, wàá ké, wàá yó, wàá rí ṣò tí màá ṣe. Ó rí strategy tí mo lò fún ẹni. Mo kọ́kọ́ fèsì gbogbo àwọn tó ń lo àwọn bloggers ẹ̀, mo kọ́ fèsì wọn, mo gbé wọn tàbáyé àwọn àtàwọn ọmọ wọn. Gbogbo àti ọkọ̀ fojú sunkún ọmọ wọn náà. Orí pé ẹni orí yóò dilé ni, everybody bìlà ó kèmí àti ẹ lórí pápá ṣeré. Adótòṣì, wọ́n ní kó look after your health. Ṣó mọ̀ pé ó ní history wèrè?
Irú èmi ń sìn skin tag mo jogún lọ́wọ́ ìyá mi, ìwọ jogún wèrè lọ́wọ́ ìyá ẹ̀. So wọ́n ní kó look after your health. Mo mọ̀ pé mental health ẹ kò gbé ohun tí mo ṣe fún ẹ. Mo mọ̀, ṣùgbọ́n mi ní padà lẹ́yìn ẹ̀, ìwọ náà padà lẹ́yìn mi. So sórí mental health ẹ, máa dá ipò sí, máa dá ipò sí, máa rẹ́. Mo ti rẹ́. Ó mọ̀ pé ìgbà tó ń ṣorí burúkú ńlá sí àti upper year tó lọ ń fi Fọlá gba bára kiri àti year before tí Fọlá ń ké lórí péjì ẹ, èmi lílí ti gbé, èmi lílí ti gbé ọkọ ẹ. Ṣé wọn kò ń dùn mọ́ ẹ? Ìwọ náà tọ́ ẹ pẹ̀lú mental health mi nígbà yẹn. Sórí mental health yẹn nísìn, mo máa gbó báyìí, máa gbó mẹ́. Mo mọ à ìwọ tó ń gba abẹ́rẹ́, gbogbo àwọn ibi tó ń fò lọ yẹn, ò mọ̀ pé ló ń gba abẹ́rẹ́ ni. Àwọn èèyàn ò mọ̀. Kò sóògùn wèrè tó máa ràn ẹ́. Ohun tí máa bẹ́ẹ̀ pò, tí máa bẹ́ẹ̀ pò àdótòṣì ẹni final stage ló wà ẹni orí yóò di lé ní ọ́fíìsì ló rẹ́yìn àpò èmi máa rẹ́yìn ẹ̀, mi rẹ́yìn ẹ̀mí ní padà. Mo ti dákẹ́ fún ẹ tó, mo ti fi ẹ́ lẹ̀. Wọ́n á rí i pé tó bá ti fẹ́ fi Fọlá tọrọ owó, Lizzy o, ó gbọ́kọ̀ o, ó gbọ́kọ̀. Mo wá ń wò ẹ́ báyìí. Ah, mental health ò ní survive ẹ̀ lọ́tẹ̀ yìí, ò ní. Mo mọ̀, èmi mo mọ̀. Irú èmi ń sìn skin tag mo jogún lọ́wọ́ ìyá mi. Wèrè ni wọ́n jogún lọ́wọ́ ìyá ẹ̀. Ìyá ẹ̀ gan, ìyá ẹ̀, wọn ò fi mental health ẹ̀ gbolẹ̀ kó tó palẹ̀ mọ́. Sórí mental health ẹ̀, ó mọ̀ nǹkan tó ń pè ní n tó o ṣe la máa sọ, n tó o ṣe la máa sọ. Mi ní parọ́, a máa gbé méjèèjì wá ní ìkúrú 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 ìkúrú. Tí mental health yẹ, tí mi bá jẹ gbogbo bó máa ro ẹ mára stone wall sọ pé kì í ṣe mi. End ẹ lélẹ̀, end ẹ òun lélẹ̀. Tí n bá máa fi fiẹ́lẹ̀, ò ní jára ayé mọ́ débi pé o tún máa lépa mi mọ́. Ìkúrú ìkúrú ìkúrú. Hypo ni máa fi fọ́, hypo títọ́. By the time tí n bá finish lẹ́nìí, mi ìdẹ́ ní parọ́ mọ́, òótọ́ ni máa gbé wá, òótọ́ ni máa gbé wá, òótọ́ ni máa gbé wá.